Ẹbí ẹ ṣé gan, daddy mi pẹ̀lú mummy.
Mi kì í ṣalájẹsẹ̀, èmi náà sọ padà.
Àbúrò ẹ̀gbọ́n ẹ ṣé gan, uncle pẹ̀lú àǹtí o.
Mi kì í ṣalájẹsẹ̀, èmi náà sọ padà.
Brother, sisters, mo dúpẹ́ ò tẹ̀mọ́jọ́ ìbí mi dùn o.
Mi kì í ṣalájẹsẹ̀, èmi náà sọ padà.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi o, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi o, ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ o.
Mi kì í ṣalájẹsẹ̀, èmi náà sọ padà.
Fàbùṣírọ́ lì wà usratina nashitan wa kansul khairi yanfadu duna shukrin hamidtullah kamilatan li zaidin wàlá ahaya bila ma'ana bi faharin. Ọjọ́ àbíní ọjọ́ má lè gbàgbé ní fòbí tó bímọ.
Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko lórí òpó ayélujára. Ìbàràpá Rédíò lọ́ba wọn. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún. Igbá ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté lọ́wà.
Ẹyẹ tí ó doríkodò bí àdán ṣọ̀wọ́n nígbó, rédíò tí ó figagbága pẹ̀lú Ìbàràpá Rédíò lórí òpó ayélujára ò tíì sí.
Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Ọmọ wa ń rí campus, ojú ń ro wá. Àbọ̀dé campus, ẹ̀kún àdẹ̀rìn o. Ọmọ wa ń rí campus, ojú ń ro wá. Àbọ̀dé campus, ẹ̀kún àdẹ̀rìn o. Ẹ jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ wa tó ń re campus. Àlọ́ á dára, àbọ̀ á sàn wọ́n o. Gbégbé ìgbésókò ìwà jẹ́ o. Ẹ bá jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ wa tó ń re campus. Àlọ́ á dára, àbọ̀ á sàn wọ́n o. Gbégbé ìgbésókò ìwà jẹ́ o.
Ìjìnlẹ̀ ìfẹ́.
Ìmọ̀ràn mi fún gbogbo.
Ọba tó tún jẹ́ kí a rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà.
Ìmọ̀ràn mi fún gbogbo students, ẹ tẹ́tí.
Ìwọ rèé, èmi rèé, a dá gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ ọba Èdùmàrè.
Because
Àwọn Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní yiniyini ní báyìí kí a ṣe tìmírìn.
Kò níyọ̀ owó alájẹṣẹ́kù.
Èní ní ọjọ́ kẹta nínú oṣù karùn-ún
Ká má ṣẹgbẹ́ ìmúlẹ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
ọdún 2025. Ha, ọdún ń lọ sópin náà díẹ̀díẹ̀ nìyẹn.
Ká má ṣẹgbẹ́ ìmúlẹ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́.
Mo gbà ní àdúrà wípé àwa àti ọmọ àti ẹbí wa ní orúkọ Ọlọ́run a ò ní ṣe ọ̀fọ̀ ní orúkọ Jésù Kristi.
Tàmẹ̀dún mú distinction o, ẹ bá jẹ́ ká gbàdúrà bàbá wọn mú.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá mi Alhaji Mọ́gàjí Ìdòwú ẹ̀kẹta ọmọ.
Àní lágbájá mọ́pà credit Tàmẹ̀dúnmú distinction, ẹ̀ bá jẹ́ ká rorí wò.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá mi Ọlárẹ̀wájú Ọ̀làsíkò, thank you very much for supporting my program.
Onílágbájá renounce, ọ̀la wọn tún bá.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gá mi bákan náà, Ìjẹ̀bú Oríyọmí, thank you very much, sir, for supporting me for this my program.
Àwùyá tara mi mo rò débẹ̀.
Ọpẹ́ pàtàkì bákan náà fún lọ́wọ́ amójú bọ́tìnì mi tí ń bẹ ní àyín gbàgbàgbà ní kulu yìí, Ìbàràpá Radio Live, Ọ̀gbẹ́ni Uthman.
Àmàdé lépè láyọ̀. Á dára o, á dára o, á dára o.
Ọ̀gbẹ́ni Rokib,
Á dára o.
thank you very much for supporting me and supporting my mission as well.
Wáyé àwa o. Yé ti dẹ̀yìn lẹ́yìn wa o.
Bákan náà ni mo kí Omidan Alia, thank you very much, God bless you.
Á dára o, á dára o, á dára o.
Mo fẹ́ fi àkókò yìí kí Omidan Alia tí a jọ ń ṣe ètò yìí, kò sí ní àyín, ó lọ bìkan, ó lọ sílé ìwé ni. Thank you very much for supporting this program.
Á dára o, á dára o, á dára o. Orí burúkú
Nínú ọgbà lètò, ètò tó ń kọ́ ayé àwọn ọmọléèwé, tó ń kọ́ wọn ní ọgbọ́n.
Wa o. Á dára o, á dára o.
Ètò tó ń sọ fún àwọn ọmọléèwé pé ó yá, ohun tí ó yẹ kó o ṣe rèé ní àkókò tí ó yẹ kó o ṣe é. Ètò tí ó ń to ilé ayé àwọn ọmọléèwé ní gbogbo ìgbà ní ètò wa yìí. Ètò tó ń to ilé ayé àwọn ọmọléèwé, tó ń pe gba ipa wọn sípa ọgbọ́n ní ètò yìí. Ètò Nínú Ọgbà, Inside Campus náà ní ètò. You can be watching us in our official pages. We are on Facebook, Ibarapa Radio Live.
Ẹ̀kún àdẹ̀rìn.
We are on our YouTube, Ibarapa Radio as well.
Ọmọ wa ń re campus. Ojú
A tún wà lórí TikTok wa bákan náà, Ìbàràpá Radio Official.
Ẹ̀kún àdẹ̀rìn o.
A tún wà lórí wẹ́bsáìtì wa, www.ibaraparadio.com.ng.
Àlọ́
A tún wà lórí Radio Garden àti Radio Bus wa bákan náà. Please, this wonderful program is for you today, and I bring you a new topic and a new episode.
Báwọn ọmọ wa tó ń re campus. Àlọ́ adára, àbọ̀ àsán wọn.
I want to appreciate the presence of Ademola Adesina. Thank you for watching my program. Ó ní well done, ẹ kú ètò. Thank you very much, sir. Ibi tó bá ti ní àǹfààní láti máa wo ètò yìí tàbí láti máa gbọ́ mi, ẹ lọ sí orí Ìbàràpá Radio Live, ẹ bá wa ṣí, ẹ bá wa boko lọ fà. Please share this wonderful program.
Students, ẹ tẹ́tí kí ẹ gbọ́.
Orúkọ mi kò yí padà náà, orúkọ mi náà ni Ayọ̀délé Kọ́láwọlé Michael, Ondo Boy, Àkúrẹ́ capital.
Students, ẹ tẹ́tí kí ẹ gbọ́. Ẹ bá jẹ́ ká ròrí.
Ẹ fún àǹfààní àwọn tó fẹ́ pè mí, tó fẹ́ fún mi ní àmọ̀ràn kan tàbí òmíràn, mo máa fún wa ní àwọn nọ́mbà tí ẹ lè pè mí sí nígbà tí a bá parí program yìí.
Owó onírú, owó alájẹṣẹ́. Ẹ jọ̀wọ́, ká má ṣẹgbẹ́ òkùnkùn.
And our last topic for last week topic Saturday, we discussed about the benefit and the importance of tutorial in this generation. That is what we taught last week Saturday.
Múlẹ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ bẹ níbẹ̀ tó jẹ́ tẹgbẹ́ ìbílẹ̀.
Mo sọ rírì àti ìdí pàtàkì tó yẹ kí a máa kọ́gbọ́n ká tún máa lọ, we can go extra mile to learn.
Ẹ bá jẹ́ ká gbàdúrà bàbá wọn mú
Èyí ni pé lẹ́yìn ìgbà tán bá kọ́ wa nílé ìwé gangan, a tún lè jáde lọ ká lọ tutorial class. Then this generation, we need that.
Bá jẹ́ ká rorí wò bàbá wọn mú distinction.
And ṣùgbọ́n ohun tí a sọ ní ọ̀sẹ̀ tó kọjá ni pé importance of education to this generation, òun ni a sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá.
Onílágbá.
And I quote àwọn theories kan fún wa. We quote about Sigmund Freud, we quote about classical conditioning and operant conditioning. But today, what will be our new topic for today?
Ọwọ́ ń yẹnu.
Ẹ jọ̀ọ́, ẹ wá kẹ́ jókòó kẹ́ sì dáhùn. Ẹ má jẹ́ ká kò jókòó tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ jọ. You can share this wonderful program.
Adára o, adára o, adára.
Ẹ wá, ẹ bá wa bo kó lọ fà.
Orí burúkú kò ní
Ṣùgbọ́n what is today? What will be our new topic for today?
Lẹ́yìn wa o.
Our today's topic is individual differences in students. Individual differences in students. And what is individual? Àwa bí mo ṣe wà, individual person ni mí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nílé, individual person ni yín. Daddy tó bí yín, màmá tó bí yín, individual person ni wọ́n. So that is what we call individual.
Orí burúkú kò ní wáyé àwa o.
Ẹni tó ń pè ní òun ni individual.
Lẹ́yìn wa o.
And what is called individual, what is called differences? Ó ní ìyàtọ̀ tí ó mú wa yàtọ̀ láàrin ẹnìkan tàbí òmíràn. So that is individual differences. Ohun tó máa mú wa yàtọ̀ pé ok, ẹnì yìí ó mú mi yàtọ̀ pé ah, ok, ah, ohun tí ẹnì yìí sọ yóò yàtọ̀ sí ìrònú tèmi. Now, the individual difference is the distinction among individual. Distinction among individual. You are a student, you have your individual differences that you are nurturing.
Ojú ń ro wá. Àbọ̀dé campus.
Ní ìtumọ̀ rẹ̀ ni pé ohun tí ó mú wa yàtọ̀ sí Táyé, ohun tí ó mú wa yàtọ̀ sí Kẹ́hìndé, òun ni à ń pè ní individual differences in school. That is the distinction among individual on some of the significant psychological traits.
Gbégbé ìgbésókò ìwà jẹ́.
Individual differences could be referred to as a trait
Báwọn ọmọ wa tó ń re campus.
or personality.
Lọ á dára.
What is the meaning of personality? Your being. Do you get it? Tá bá bí Táyé àti Kẹ́hìndé, ìrònú wọn tàbí ìhùwàsí wọn ó máa yàtọ̀ síra, ó máa yàtọ̀ sí, ó máa àwọn méjèèjì bí wọ́n ṣe máa bára wọn ṣeré, ó máa ohun tó máa lè bí wọn nú ó máa yàtọ̀ síra wọn. Ohun tí à ń pè ní individual differences nìyẹn.
Ìmọ̀ràn mi fún gbogbo.
Individual differences in traits and individual differences in personality.
Ìmọ̀ràn mi fún gbogbo students, ẹ tẹ́tí kí ẹ gbọ́. Ẹ bá jẹ́ ká.
Individual differences can also be talking about, you know, can also be referred to as attributes or characteristics of traits from different person to another.
Lọ sílé ìwé owó onírú.
The attributes, ìṣúra tàbí ohun tí Ọlọ́run dá mọ́ wa. Then another thing ni pé our character. Do you understand? Bí mo ṣe bí character mi, my character is different from my wife character. Another character of a particular student, it will be different from another student.
Ká má ṣẹgbẹ́ òkùnkùn.
Though a lè jọra wa o, a lè jọra wa ní bọ́yẹ bí wa, a lè jọra wa, but the trait within us is going to be different with each other.
Lágbájá mọ́fà credit.
Here we are talking about attributes, and we are talking about characteristics, and we are talking about traits, and we are talking about personality. Ohun tí à ń sọ yìí ó ṣe àpẹẹrẹ bí a ṣe ń hùwà tí ó máa yàtọ̀ sí ìwà ẹlòmíràn. And this make us to become an individual in person, individual in knowledge,
Ní lágbájá renounce. Bẹ́ẹ̀ oníta.
individual in assimilation of what they have taught us in the school. Ẹ jẹ́ ká mú wá bí àpẹẹrẹ, ẹlòmíràn ó mọ mathematics, ẹlòmíràn kò mọ mathematics.
Àyùn lọ àyùn bọ̀.
We have individual assimilation of knowledge.
Ayọ̀ tá a fi lé sílẹ̀. Àbàdé lépè láyọ̀. Á dára o, á dára o.
That is it. We are talking about attributes, we are talking about characteristics, we are talking about traits that can differentiate us with another person. Sorry, ibi tẹ́ bá ti ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa ní Kulu Ìbàràpá Radio Live, ẹ jọ̀ọ́ ẹ bá wa comment, ẹ bá wa just put your comment section there. If you have any question, put it there. We are going to do justice to your question. Thank you.
And don't forget, today's topic is individual differences in students. Ohun tó máa mú wa yàtọ̀ pé òkè èmi mo yàtọ̀ sí ọmọ ẹnìkejì mi
Á dára o, á dára o, á dára o.
nípa kí a ṣe àmúlò emotional intelligence, nípa kí a ṣe àmúlò ọgbọ́n, a yàtọ̀tọ̀ síra wa gédégbé. Àwọn àgbà wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n ní àgbà kì í kọ́gbọ́n. Bí ọmọdé mìíràn bá ṣe tó bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ó máa yàtọ̀ sí bí àgbàlagbà bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ ńgbà mìíràn. That is what we call individual differences. And because of our time, let's go to areas of individual differences. Àwọn ohun tí a lè sọ pé ok tó ṣe kókó nínú individual differences pé a yàtọ̀tọ̀ síra wa, òun ni a fẹ́ sọ. Some of the areas that can distinguish us to become an individual differences, or for somebody to know that we are different from another person.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Number one, we have different in intelligence.
Àlọ́ á dára. Àbọ̀
Ah, ọpọlọ ẹlòmíràn ó sharp gan, ó sharp gidigidi. Àwọn adẹ̀rí ọpọlọ mìíràn wey we have number one, we have slow slow learner and we have fast learner. Àwọn mìíràn tó yẹ wípé tẹ́ bá ti kọ́ wọn ní nǹkan báyìí, wọ́n á ti grab ẹ̀. Àwọn kan wà tẹ́ bá ti sọ pé 2 plus 2, or tẹ́ bá ti ṣàlà fún wọn pé ok, tá bá ro A papọ̀ mọ́ B, ohun tó máa fún wa rèé. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé tá bá pé 2 plus 2, ó máa fún wa, ah, ok, 4 ni. Àwọn míì máa tó fi pé 2 plus 2 is 22. Ó jẹ́ ìyẹn fi wọ́n wípé we have individual differences of assimilating knowledge and we have individual differences of understanding what people are saying.
Kí ẹ gbọ́.
And that is different in intelligence.
Ìmọ̀ràn mi fún gbogbo students, ẹ tẹ́tí kí ẹ gbọ́.
And at the same time, we have physical differences. Physical what? Differences. Bí a ṣe ń wo ara wa yìí, ṣe rí Ọlọ́run tó dára tó dá wa, ó ti dá wa ní ẹ̀dá tó dára. Ẹ jẹ́ mọ̀ wípé Usman bó ṣe wà ń bí báyìí, looking face ẹ̀, facial looking ẹ̀, ó yàtọ̀ sí tọ̀dọ̀ mi. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Etí wa, bí Ọlọ́run ṣe dá etí wa, ó lè dá kó jẹ́ tèmi ìwọ náà ní etí, èmi náà ní etí, ṣùgbọ́n looking wa ó máa yàtọ̀. Bí mo ṣe ń wo ẹlòmíràn bó ṣe máa wo Ayọ̀délé, ó máa yàtọ̀ bí ó ṣe máa wo Usman,
Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ bẹ́ẹ̀ ní.
torí God has planned it in such a way that a máa yàtọ̀tọ̀ síra wa physically.
Credit tàmẹ̀dún mú distinction o, ẹ bá jẹ́ ká.
That is what we call physical differences. Ìwọ tó bá ti ní àǹfààní láti máa wò mí ní Kulu Ìbàràpá Radio Live, you can go to my comment section if you have any advice, if you have any comment, if you have any question, why can't you put it there? I'm going to do justice to your question. That is physical differences.
Onílágbájá renounce.
And we have another difference. We have difference in attitude.
Ọ̀la wọn tún bá níbẹ̀.
This attitude is talking about our behavior. In our upper last week, we discussed about behavior. We said behavior is what organism does every day.
Ayọ̀ tá a fi lé sílẹ̀.
What make us to become organism? Because we relate with each other, we share things within ourselves.
Á dára o, á dára o, á dára o.
That is, ìwà wa. Tá bá délé ìwé, dandan ni ká báyàn sọ̀rọ̀. And when we are doing that now, you are promoting the image of characteristics, you are promoting the image of attitude. O kò lè lọ sí school kó máa lọ daddy ní school now. No, you cannot become daddy in school. You cannot become, what I mean by daddy is that o wá wà ní school, ah, me, I don't want to speak with another person, mi ò fẹ́ báyàn sọ̀rọ̀ and all that. No, you must talk with your colleagues in the school. Gbogbo ohun tí o bá jẹ́ láyé, gbé pamọ́ sílé rẹ. Nígbà tó bá ti ní admission sí ilé ìwé, and you must talk to each other and you must promote what we call relationship.
Ọmọ wa ń rí campus, ojú ń ro wá. Àbọ̀dé.
That is different in attitude.
And at the same time, another one is that we have different in achievement. Àwọn mìíràn àti rí student tó ti kọ́lé while in school, tó yẹ pé ó wà ní school tó ti kọ́lé, tí ò dẹ̀ ṣe yahoo, tí Ọlọ́run dẹ̀ pèsè fún. You know, we bí a ṣe brought up ó yàtọ̀tọ̀ síra wa. Some people, they were born with a silver spoon. Some people, we have some students that they were born with a silver spoon, and at the same time we have some students that, ah, kó tó jẹun gan ó di ìṣòro fún wọn. Tó ti àwọn student míì wà tó yẹ pé wọ́n ti ní ilé lórí, wọ́n ti kọ́ ilé kó tó di pé wọ́n lọ sílé ìwé, and that is what we call achievement. Àwọn mìíràn wà tó yẹ wípé to buy handout in the school gan ó di wàhálà fún wọn. Ẹ ó gbúdọ̀ ṣe àfarawé. Ọlọ́run sọ fún wa, ó ní there is time for everything. Ó tún wà ní Bíbélì, ó wà ní Bíbélì, ó ní pé there is a time for weep and there is a time for cry. Why can't you wait for your time as a student? Time tí Ọlọ́run fún wa kò lè fò wá ru, because we have different type, we have time for you to succeed in life. Why can't you wait for that time to come? Different in achievement. Ṣé o mọ̀ wípé tó bá ti jẹ́ pé ó ti di graduate, if you are a graduate, ṣé o mọ̀ pé achievement kan náà nìyẹn, that you are a graduate? It's not easy to become a graduate o. And let me tell you something. You started from primary school. From primary school you go for secondary school. From secondary school you now proceeded in your academic knowledge, academic whatever, you secure admission to university. And you know that it's not easy to become a graduate. Wait for your own achievement. And if you are a graduate in school, that is a great achievement. That is different in achievement. Then let's see another differences. We have differences in psychological way of life, because the way we perceive information is different from each other. Ẹ̀yin tó jẹ́ ọmọléèwé, ẹ ní láti jẹ́ kí ọpọlọ wa kó máa ṣí sílẹ̀ ní gbogbo ìgbà ni. Kí ni ìdí tí ọpọlọ wa gbọ́dọ̀ máa ṣí sílẹ̀ ní gbogbo ìgbà? Ìdí rẹ̀ náà rèé o. Nítorí tó bá ń kọ́ wa ní yàrá iléèwé, ẹ jẹ́ mọ̀ wípé kí ohun tí wọ́n bá ń kọ́ wa kí ó bá lè ṣe kí ni, kí ó bá lè yé wa yékéyéké, òun náà ni ìdí àti pàtàkì tí a máa fi ṣe kí ni láti ṣí ọpọlọ wa lẹ̀. Like I defined psychology to another person entirely last week. I said psychology can be defined as a scientific study of human behavior with mental process. You know, at the end of the day, I said with mental process. That means that psychology has something to do with what? Mental. So a gbọ́dọ̀ máa, ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọléèwé tí ó bá ní àǹfààní láti máa gbọ́ mi, a ní láti máa ṣí ọpọlọ lẹ̀ ní gbogbo ìgbà, so that we can be able to understand what our lecturer is teaching us while in school. Ohun tí à ń sọ ni pé a ní láti ṣí ọpọlọ lẹ̀ ní gbogbo ìgbà. Òun ni ó mú wa yàtọ̀, òun ni ó mú wa yàtọ̀ sí ẹlòmíràn. And another difference is now we call it cognitive.